Sunday Igboho pẹ̀lú àwọn tí wọ́n pa máa yẹn. Táwọn Àmọ̀tẹ́kùn mú, wọ́n ń pe orúkọ Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Why do you people not want to know if these people are saying the truth or they are lying?
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
So tí Sunday Igboho bá ń rán àwọn nǹkan lọ pààyàn, ẹ̀yin ò fẹ́ mọ̀. Ẹ kàn ṣáà gba tiẹ̀ ní kò kàn yín tó bá pààyàn àbí kò pààyàn.
Lọ́ọ̀yà pẹ̀lú mi, ìwọ náà gbélé ọ̀rọ̀ ti dáńsì.
Tí Sunday Igboho bá ń pààyàn, àwa fẹ́ mọ̀ bóyá ń pààyàn.
Ṣé ń gbọ́?
Tó bá jẹ́ pé Sunday Igboho ló pa Chief Justice, tó bá jẹ́ pé Sunday Igboho ló pa Chief Justice, we want to know.
Ìyẹn Bọ́lá Ìgè. Ṣé ń gbọ́? We want to know.
The government should investigate it because many people tí wọ́n kidnap, many people tó ń pààyàn, wọ́n ti ń porúkọ Sunday Igboho already.
Bọ́mí ìfẹ́ bu kò gbádùn rárá.
Ìgbà tí wọ́n pa man tó wá láti
Ó ti wà depressed. Ẹ̀hẹ́, ẹ máa gbọ́ bí o.
Ìbá, I mean, tó wá láti Germany.
Germany.
Ẹ lọ wo story tí Sunday Igboho sọ.
Tó jẹ́ pé àbúrò ló jẹ́ sí.
Ẹ wo story tí bàbá arákùnrin tó kú yẹn, ẹ lọ wo story tí wọ́n sọ. Ẹ mọ̀ ní pé Sunday Igboho mọ̀ ń pa ikú tó pa bọ̀bọ̀ yẹn.
Ṣé ń gbọ́?
Ṣé àdúgbò yín, orí yín ti dàrú, orí gbogbo yín ti dàrú. Gbogbo yín tẹ́ sọ pé kí Sunday Igboho máa wòran, kó má save orúkọ ẹ̀, kó má clean orúkọ ẹ̀, orí yín ti dàrú. Ìkànnì alábòsí ni ń tó fọn sínú fèrè ní fèrè fọn jáde. Ṣé ti rí gbogbo ohun tí Mr Gani Gani Ganiyu ń gbé kiri, gbogbo irọ́ tó ń tà fáwọn èèyàn? Kó má yẹ pé àwọn gan-an wà lẹ́yìn ìgbà tí wọ́n ní kán lọ attack Sunday Igboho ńlẹ̀. Ta ló mọ tán lọ sọ fún àwọn DSS? Ta ló mọ tán lọ, ta ló mọ ròyìn burúkú tán fún wọn? Ó sọ wọ́n ti sọ Sunday Igboho da pààyàn báyìí. Wọ́n ti ẹ̀ ní ó tún pa Yorùbá báyìí, pé ó bó ṣe ń pa àwọn tó ń pa Yorùbá, ìyẹn àwọn Fúlàní, bẹ́ẹ̀ náà ló tún pa àwọn Yorùbá. Orí yín ti burú. Gbogbo ẹni tó bá ní kí Sunday Igboho kó má fọ orúkọ ẹ̀ mọ́, ẹ já mọ́ gbọ́rọ̀ ẹ lọ.
Sunday Igboho jáde wá pa irọ́ fún wa wípé àwọn Fúlàní lọ fi ẹran jẹ oko máa yẹn ni, pé máa yẹn wá bí wọ́n pé kí ló dé tẹ́ máa wá fi oko jẹ fi ẹran jẹ oko òun, wípé bọ́n ṣe mú máa yẹn ni pé wọ́n ṣapa ni.
Ẹ wo bó ṣe ń rò
Sunday Igboho describe how he kpai that man.
Ṣé gbọ́ ìpa ìdààmú?
Meanwhile, bàbá ọmọ ní ọmọ òun gbà tó gbin àgbàdo yẹn, pé àgbàdo yẹn ò hù dáadáa, kò hù tó di taste tó yẹ kó tí kò bó ṣe yẹ kó hù, pé kò hù dáadáa, wípé ọmọ òun ló fún àwọn Fúlàní yẹn ní access wípé kí wọ́n jẹ àwọn àgbàdo yẹn because àgbàdo yẹn ò ṣe tà.
Ó di
But ẹ̀yin Yorùbá Nation, ẹ ń sọ wípé ọ̀rọ̀ yẹn ò, a máa wá fídíò yẹn wá.
Ẹ wá.
A máa wá fídíò yẹn jáde.
Wá jáde.
A máa compare and contrast the interviews the baba gave and what Sunday Igboho told us.
Ó tún fi ń yé wa pé Sunday ló pa Aboríṣàdé Tó jẹ́ pé Ẹ hold on.
As if that was not enough. Ìgbà tí ìyàwó
Sunday Igboho, nítorí ìtorí ẹni tó kú yìí ni Sunday ṣe jáde, tọ́rọ̀ ṣe bomirag. Sunday is not even in support of Yorùbá nation from beginning. Gbogbo ẹ̀ tá bá ń tẹ̀lé show mi, ẹ mọ̀, ẹ bá mi share kí ni ibẹ̀ ìwà mi bìkan mo fẹ́ káwọn èèyàn gbọ́. Olúgbénga John, ẹ share ẹ, ẹ like mi o, ẹ like mi o, ẹ ṣe mistake bọ́ sórí show yìí o, ẹ ṣe mistake bọ́ sí o, ẹ share kẹ̀dẹ̀ listen. It's not by force pé bóyá kò ẹ jẹ́ fans mi, but ẹ listen sí àwọn nǹkan tí wọ́n máa ń ọ̀tà jáde lẹ́nu. Ẹ listen sí bóyá fẹ́ fa àìdí ẹ̀wọ̀n. Wọ́n sì ń sọ̀rọ̀ wípé wọ́n wá bóyá máa ṣètò ọ̀rọ̀ Gani Adams. Ẹ bá mi love and like àti olóyè Sunday Igboho. Ṣé mo pé wọ́n yìí tún bu iná sí, ó tún sọ olómiyalé pé kò ṣúọ̀ pé Sunday kọ́ ló rán. Kí ló dé tí wọ́n yìí ronú báyìí? Ẹ máa gbọ́ o.
Lóògbé wá sórí show Awíkonko tó fẹ́ wá sọ̀rọ̀, Sunday Igboho gbé ta ló yẹ kó rí ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sunday Igboho gbé jáde, ó attack nǹkan yẹn.
Akóredé, mo rí ẹ.
Wọ́n kind of threaten Awikonko.
Ibi tí mo fẹ́ kó sọ tí end ẹ̀, ohun tí fẹ́
Awikonko jáwọ́ lórí show yẹn. We want that show to come back. We want that woman to contact people again to come and tell us what she knows about Sunday Igboho. Sunday Igboho pẹ̀lú àwọn tí wọ́n pa máa yẹn.
Ṣé gbọ́?
Tí Sunday Igboho bá ń pa àwọn èèyàn, tó bá ń pa àwọn tó níláárí ní ilẹ̀ Yorùbá, ẹ́.
Ṣé gbọ́? Wo ẹni ọláṣadé sórí voice mail tí wọ́n sì ń bá ààrẹ Gani Adams fà tí àti ìmọ̀bi tó máa já sí. Irú ẹ̀ ni wọ́n náà fẹnu ẹ sọ jáde yìí o. Ìwọ náà ti fẹnu ẹ sọ, ìwọ náà ò lè sọ pé wọ́n gbé ohun ẹ gbogbo kí ní ẹ ṣó ẹ gbogbo ti wà káàkiri.
Gbogbo yín pátápátá lọ́lọ́run máa mú. Ọlọ́run ọba kò ní fi kankan lẹ̀, kò ní ṣẹ́kù èèyàn kankan. Gbogbo yín pátápátá lọ́lọ́run máa mú. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí Sunday Igboho kí kó má clear orúkọ ẹ̀, torí wọ́n fi apààyàn lọ, wọ́n dẹ̀ ní tá a bá fún sínú fèrè ní fọ̀nrẹ́ fèrè fọ́n jáde. Ṣé ti rí wípé ohun tí Ganiyu tó ń fún sínú àwọn arábì òun náà ń fọ́n jáde? Wọ́n ṣàfẹ́ bá ti Sunday Igboho jẹ́, àti wípé Gani ti sọ fúnra rẹ̀ wípé ọ̀tá òun ni Tinubu, kò fẹ́ kí Sunday Igboho àti Tinubu wọ́n jọ lájọṣepọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gan ló wà lẹ́yìn ilé Sunday Igboho tí wọ́n lọ bombard nígbà yẹn, torí láyé Buhari. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó wá ń jáde ńsìn, link ẹ mọ́ra wọn, ẹ link ẹ tó jẹ́ pé Sunday Igboho yẹn náà Tó ń bá wa lé àwọn Fúlàní apààyàn yìí lẹ́yìn tó wá ń fi ẹ̀sùn apààyàn mú, ẹ wá ń dárúkọ àwọn táyé Fúlàní pa, ẹni Sunday Igboho ló pa wọn, ẹni Sunday Igboho ló pa wọn. Fúlàní náà lè kú sínú gbogbo struggle torí àwọn ganan kọ́kọ́ gbógun tiwa. So bí Fúlàní bá kú, wọ́n kú lórí ite. Wọ́n máa ń sọ òṣì ọ̀rọ̀ gan o, ó sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n àsìkò ti tó báyìí, kò sọ̀rọ̀ pé kẹ́ máa wò wọ́n ràn mọ́. Tó gbẹ̀yìn tẹ́ bá fẹ́ gbàbọ̀dè fún Sunday Igboho, tẹ́lẹ̀ fẹ́ parí ìjà, tó yẹ pé ọ̀nà tẹ́ fẹ́ gbà parí ìjà ni wípé kí Sunday Igboho gbójú kó máa wò bó ṣe ń ba orúkọ ẹ̀ jẹ́, wọ́n máa ba orúkọ tiyín náà jẹ́ láyé lọ́run. Àwọn ọmọ àrọ́mọdọ́mọ yín ò ní dé bá orúkọ gidi fún yín, kò ní dé, wọn ò ní dé bá orúkọ gidi lára yín, látara yín. Wọn ò ní dé bá orúkọ gidi. Nǹkan kan máa ba orúkọ yín jẹ́, wọ́n á parọ́ olè mọ́ yín, wọ́n á parọ́ apààyàn mọ́ yín, ẹ dẹ̀ máa jìyà ẹ̀, ẹ máa ṣẹ̀wọ̀n ẹ̀, ẹ máa ṣẹ̀wọ̀n irọ́ tán pamọ́ yín. Bàbá Sunday Igboho, àyà bẹ̀rẹ̀ ni o. Ẹ jẹ́ á tètè mọ́ dá owó ẹjọ́ o. Á wo àwọn aráabí àsìkò Tinubu la tún wá wà yìí, ẹ̀rù ń bà wọ́n ni torí wọ́n ṣe bẹ̀bẹ̀ láyé Buhari. Ẹ jẹ́ káà náà ṣe bẹ̀bẹ̀, kì í sọ̀rọ̀ pa fẹ́ gbẹ̀san. Ọlọ́run ni ó fojú àṣebí hàn. A lè bá àwọn ilé ìrìnrìn àjò lọ sí Yorùbá Nation. Wọ́n fẹ́ Yorùbá Nation dénú, wọ́n fẹ́ Yorùbá Nation dénú. Wọ́n sì jẹ́ kí wọ́n fẹ́ dá tiwọn lẹ̀ ni, kán lọ dá fashion tí wọ́n lẹ̀. Wọ́n nídìí láti mọ báyọ̀ kankan jà, kán lọ dá fashion tí wọ́n lẹ̀. Mo ń gbọ́ kíní ẹ̀ ní ẹnu ní ibi iṣẹ́ báyìí, ń ká mi lára. Mo parí iṣẹ́ tán báyìí, mo ní sáré ṣe fídíò lé lórí ni. A sì ẹjọ́ o, bẹ́ẹ̀ sì ni àwa diaspora ti múra tán, a sì ẹjọ́. Ṣe sì rí bàbá wa tí wọ́n ní wọ́n ti fẹ́ parí ìjà ìtẹ́lẹ̀, kọ́mọ̀ wulẹ̀ dá sí mọ́. Mo sì gbé sára fún ààrẹ Almoruf náà. Yóò dáa fún yín, brọ́dà mi, yóò dáa fún yín, yóò dáa fún yín o. Point tẹ mú jáde yìí, pàápàá jùlọ lórí ẹni ṣé ẹ rí, mo ti ń tẹnu mọ́, bá a bá bá ọ̀tá lé wí, a lè rí tòde mú. Ó sì ti fi hàn gbangba-gbangba pé àwọn eléyìí agbẹ̀yìngbẹ̀bọ̀jẹ́ ni wọ́n, àwọn ganan sowọ́pọ̀ mọ́ ọ̀tá ìta. Ọlọ́run sì ti fojú àṣebi hàn. Ẹ mọ́ jẹ́ káwa náà dènà pẹ̀lú, ẹ mọ́ jẹ́ àwò wọn ràn o, ẹ mọ́ jẹ́ àwò wọn ràn. Bàbá Sunday Igboho àti ẹ̀ nígbà kẹ́ wò wọ́n ràn, àti nígbà kéèyàn kankan borúkọ yín jẹ́, torí wọ́n bá fi lè bẹ̀rẹ̀ orúkọ yín bàjẹ́, ẹ̀yin gangan kọ́ ni target, ẹ̀yin gangan kọ́. Ipò pé Ọlọ́run, ipò tọ́lọ́run fi yín sí gẹ́gẹ́ bí aṣíwájú àti jagunjagun Oòduà tó sì gbé àsíá Yorùbá Nation. Yorùbá Nation fẹ́ attack, wọ́n fẹ́ gba ògo látara Yorùbá Nation pé àwọn làwọn jìjà ẹ̀. Èyàn sì jẹ méjìlá bàlàdé, ẹ ti gbówó lọ́wọ́ politician ẹ̀ tó irọ́ o, à nígbà fún yín. Ẹ bá ń pè fọ́nrán ìkókalẹ̀ kókàkó mi mọ Ọbàtálá àbí kí náà ń pe orúkọ ọmọbìnrin yẹn, yóò ju orúkọ ńlẹ̀ tó fẹ́ ba orúkọ ọmọ, ó fẹ́ ba orúkọ Yorùbá jẹ́, yóò jùlẹ̀, yóò fi. Àfi kó yá kó ẹ̀rí jáde, kán tètè ya mọ́ kó ẹ̀rí jáde báyìí, gbogbo wọn pátápátá kan mọ́ kó ẹ̀rí jáde. Ẹ̀yẹn nìkan ló lè save wọn. Wọ́n á ṣe wo, á ṣe ẹjọ́, á tún á wo, wọ́n jẹ́ ń sọ̀rọ̀ jù.